Bó bá ṣe jẹ́.
Èyí ni bí wọ́n ṣe pa akẹ́kọ̀ọ́ LASU lọ́jọ́ ìbí rẹ̀. Àwọn ará àgbègbè fásitì ìlú Èkó LASU ti wà nínú ẹkún àti ìpayínkeke lórí ikú òjijì tó mú arábìnrin Abdulrosheed Adenike Azeezat tó wà ní ìpele kẹta ní Faculty of Education, Department of Guidance and Counseling lọ ní ọjọ́ ayẹyẹ ìbí rẹ̀. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, onímọ́tò kan tó ń sáré lójú pópó ní agbègbè Ọbádọ́rẹ̀ẹ́ ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ní ìlú Èkó ló lọ́ọ́ kọ lu arábìnrin Adenike nígbà tó fẹ́ẹ́ sọdá títì ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2026 yìí ní nǹkan bíi aago 4 ọ̀sán. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ sọ fún àwọn oníròyìn pé àwọn ọlọ́pàá ló ń gbìyànjú láti gba owó lọ́wọ́ awakọ̀ náà tó fi mú kí ó wa ìwàkuwà láti lè sá mọ́ wọn lọ́wọ́. Ìwàkuwà tó wà náà ló fi lọ́ọ́ kọ lu akẹ́kọ̀ọ́ náà. Ó tẹ̀síwájú pé lẹ́yìn tí awakọ̀ náà ti fi ọkọ̀ rẹ̀ gba akẹ́kọ̀ọ́ náà, wọ́n rí i pé ó ṣì ń mí. Àwọn akẹgbẹ́ rẹ̀ yára gbé e lọ sí ilé-ìwòsàn Àlímọ̀ṣọ́ General Hospital. Ó ní nígbà tí wọ́n débẹ̀, wọ́n béèrè káàdì ìtọ́jú rẹ̀, àmọ́ kò ní. Ó ní bí wọ́n ti ń ṣètò káàdì tuntun fún un láti lè bẹ̀rẹ̀ ìtọ́jú rẹ̀ ni ó jẹ́ Ọlọ́run nípè. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ti mú kí àwọn akẹ́kọ̀ọ́ fásitì LASU fárígá, àwọn ọlọ́pàá sì tún ń gbìyànjú láti dojú ọ̀rọ̀ rú lẹ́yìn tí wọ́n mú awakọ̀ náà lọ ságọ̀ọ́ wọn. Aláròye Tuntun gbọ́ pé àwọn akẹ́kọ̀ọ́ náà ti ṣètò ìkéde ìfẹ̀hónúhàn ní àgọ́ ọlọ́pàá Area M ní agbègbè Ìdímù lórí ikú olóògbé náà láti lè rí ìdájọ́ òdodo. Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ fásitì náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Àlùkò Kẹ́hìndé fi fídíò bí àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ àti aṣojú akẹ́kọ̀ọ́ fásitì LASU ṣe ń fẹ̀hónú wọn hàn sórí ẹ̀rọ ayélujára Twitter níwájú àgọ́ ọlọ́pàá Area M ní alẹ́ Sátidé. Àmọ́ ṣá, àgọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti kọ̀wé ránṣẹ́ láti dẹ́kun ẹ̀sùn tí wọ́n fi ń kàn wọ́n tàbí èyí tó lè dí iṣẹ́ ìwádìí wọn lọ́wọ́. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè náà, Abímbọ́lá Adébísí, fèsì sí fídíò tí akẹ́kọ̀ọ́ náà gbé sórí ẹ̀rọ ayélujára Twitter pé ọ̀gá ọlọ́pàá ti mọ̀ sí ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀ náà. Ó wí pé DPO Igando ti ṣe àbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ náà. Ó tẹ̀síwájú pé wọ́n ti gbé òkú náà lọ sí mọ́ṣúárì àti pé awakọ̀ náà ti wà ní àtìmọ́lé. Ó ní wọ́n ti gbẹ́sẹ̀ lé ọkọ̀ rẹ̀ títí tí ìwádìí yóò fi parí. Ó ní wọ́n ti gbé ẹjọ́ náà lọ sí Area Command. Ó wáá rọ àwọn èèyàn pé àwọn yóò tẹ̀lé òfin láti yanjú ọ̀rọ̀ náà. Ẹgbẹ́ The Education Students Association of Nigeria (ESAN) ẹ̀ka ti LASU ti kọ̀wé láti kéde ikú Azeezat. Ẹgbẹ́ 48th ESAN ẹ̀ka ti LASU banújẹ́ púpọ̀ láti kéde ikú àìtọ́jọ́ lórí Abdulrosheed Azeezat Adenike, akẹ́kọ̀ọ́ onípele kẹta Faculty of Education ti Department of Guidance and Counseling, Fásitì ìlú Èkó (LASU). Ó ní ikú akẹ́kọ̀ọ́ náà mi gbogbo fásitì àti àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ púpọ̀. A kí ìdílé, ọ̀rẹ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ kú ìrọ́jú. A gbàdúrà pé kí Ọlọ́run Ọba rẹ ìdílé rẹ̀ lẹ́kún. Nínú rògbòdìyàn ìṣẹ̀lẹ̀ aburú náà, ẹgbẹ́ 48th ESAN ẹ̀ka ti LASU ti ń ṣe iṣẹ́ takuntakun pẹ̀lú àwọn ọlọ́pàá àti àwọn aṣojú akẹ́kọ̀ọ́ mìíràn lábẹ́ àkóso Comrade Adébáyọ̀ Peter Korede. Wọ́n sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn aṣojú akẹ́kọ̀ọ́ fásitì náà fún ìgbìyànjú wọn láti jà fún olóògbé náà. Lákòótán, wọ́n fi tó àwọn èèyàn àti akẹ́kọ̀ọ́ létí pé àwọn yóò wá nǹkan ṣe sí ìṣẹ̀lẹ̀ náà láì fàkókò ṣòfò. Wọ́n sì tún yan àwọn ìgbìmọ̀ lára àwọn aṣojú akẹ́kọ̀ọ́ àti lára àwọn akẹ́kọ̀ọ́ fásitì LASU láti fìpàdé síwájú ilé ìgbìmọ̀ aṣojú akẹ́kọ̀ọ́ ní déédé aago 8 òwúrọ̀.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.